Wọ́n ti mú Ṣálíù nìlọrin, pọ́ńpì máṣíìnì ló lọ́ọ́ jí tú. Àkọlọ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Kwara ní àwọn afurasí méjì kan, Ọ̀làǹrẹ̀wájú Ṣálíù àti Àyùbá Ṣálíù, wà báyìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé Ṣálíù jí ẹ́ńjìnnì tó ń fami jáde nínú kànga, pumping machine, tó sì lọ́ọ́ tà á fún Àyùbá. A gbọ́ pé ẹ̀rọ pumping machine tó jẹ́ ti Ọ̀gbẹ́ni Isiaka Túnde tó ń gbé ní òpópó Imam Yusuf Onímọ̀sà lágbègbè Mandate Estate níjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Ìlọrin, ìpínlẹ̀ Kwara ló lọ́ọ́ jí gbé. Ọ̀gbẹ́ni Isiaka ṣàlàyé fún akọ̀ròyìn wa pé ìgbà kejì rèé tí àwọn adigunjalè yóò wá jí ẹ̀rọ náà gbé láàrin oṣù kan léyìí tí wọ́n fẹ́ kó òun sí oko gbèsè. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Èjìrẹ́ Adéyẹmí Adétòun, ṣàlàyé pé bí wọ́n ti fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí làwọn ti lọ́ọ́ náwó gún Àyùbá tó ra ẹrù olè náà. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ti fa ọkùnrin náà lé àwọn iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ lọ́wọ́ fún ìtẹ̀síwájú ìwádìí àti kí wọ́n lè fojú wọn ba ilé-ẹjọ́ láti lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó bá tún ń gbèrò láti hu irú ìwà bẹ́ẹ̀. Adétòun wá rọ gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ náà pé kí ẹnikẹ́ni tó bá kẹ́fín ìwà ìbàjẹ́ ládùúgbò wọn kan kó tètè kàn sí àgọ́ ọlọ́pàá tó bá súnmọ́ wọn jùlọ. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.